Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ tí wọ́n bá ń wá onírọ̀ ayé márùn jìnnà, ẹ kó o mú Lizzy Anjorin. A máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Show mẹ́ta mo book fún ní èní. Kò imagine kéèyàn fi kí n fẹ́ ṣe show mẹ́ta in a day. Àkọ́kọ́ rèé nínú èyí tí mo fẹ́ sọ. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ̀yin ẹ ṣáà máa ṣí ẹ̀. In the next 2 weeks, ó mọ̀ pé mo ráyè gan. Bàbá níyàn ráyè gan. Èmi gan ló yẹ kó pè ní mo ráyè gan. But bí n ṣe wá ráyè gan yẹn náà, oríṣiríṣi wà tí mo gbọ́dọ̀ ṣe, but màá máa yọ díẹ̀ fún ẹ nínú àyè tí mo ní gan yẹn. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí. Mò ń bọ̀. Mò ń bọ̀. Okay.
Tó bá ní oyún fọkùnrin tó lọ yàlè yẹn, anything lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la kọkùnrin yẹn béèrè DNA. Even nígbà tó ń yàlè, mo rántí jọ́ tí bàbá Florida sọ pé a fẹ́ ṣe DNA Florida. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó nínú àwọn kan fẹ́ ṣe DNA everybody ni.
Tó bá gbọ́ ọ̀rọ̀ tí ó sọ ń bẹ̀ yẹn, ó ń justify pé òun kọ́ lòun ń béèrè DNA. Ó wá mú Láti wọlé. Ọmọ onírọ́ ayé yìí, ọmọ burúkú yìí, ọmọ tó yẹ pé mo ò lè entrust ẹ̀ pẹ̀lú ajá mi. Pé tí ajá mi pé Lizzy dúró, máa bá ń wo ajá mi, ó mò ń bọ̀. Ó máa dóni. Ó fẹ́ justify DNA. Má gbọ́. Tún máa gbọ́. Wọ́n máa gbọ́.
Bẹ́ẹ̀ kò wà advisable because tó bá ní oyún fọkùnrin tó lọ yàlè yẹn.
Ó ní tó o bá lóyún fọkùnrin tó o lọ́yún àlè yẹn. Tó bá lóyún fọkùnrin tó o lọ́yún àlè. A nínú tàn tí a bá Lizzy tí a rí mọ́ Lizzy. Ẹ rí i pé ìdí ẹ̀ ò gbébì kan. Tí wọ́n bá ní èèyàn Ashana Pro Max. Báwo ni èèyàn ṣe máa ní òun fẹ́ Láti for 15 years? Bó ṣe ń dó Láti ló ń dó Mùnírù, ló ń dó Desmond. Irú ọmọ bẹ́ẹ̀ wá jáde, á wá máa sọ̀rọ̀ ń pa mọ́ra. Á máa sọ̀rọ̀ pé ẹ rí pé òun mọ̀ọ́mọ̀ para òun mọ́ ni nítorí ọkọ òun. Ìgbín tẹnumọ́gi ogun. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ọ̀rọ̀ wà tá a tún máa ṣàmọ̀ pé òun ó máa ń ní nínú ibì kan tí mo bá rí yẹn, mo sì lè wá létà. Ó ní Gistlover ló ní kóun béèrè DNA. Ṣùgbọ́n níbí kí ló sọ? Gbọ́ gbọ́.
Kò wà advisable because tó.
Tó bá ní oyún fọkùnrin tó lọ ń yàlè yẹn, anything lè ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la, kọkùnrin yẹn béèrè DNA. Even nígbà tó ń yàlè, mo rántí jọ́ tí bàbá Florida sọ pé a fẹ́ ṣe DNA Florida. Mo
Ó ní bàbá Florida sọ pé a fẹ́ ṣe DNA Florida.
Mo ní kí ló ṣẹlẹ̀? Ó nínú àwọn kò fẹ́ ṣe DNA everybody ni.
Ẹ pé wọ́n fẹ́ ṣe DNA everybody. Bàbá Florida torí ẹ̀ ò pé. Ẹ ní kí ni ìdí tí mo fi ní orí ẹ̀ ò pé? Nígbà tí bàbá Florida tó ń sọ yìí, ó ní ó wà ní ọ̀dọ̀ Fọlá, kò béèrè DNA àbí? Ó wà lọ́dọ̀ ìyá Múdá, ọ̀rọ̀ DNA ò yọ. Ó wà lọ́dọ̀ ìyá ọlọ́ọ̀lẹ̀. Àti pé kí ni Látìmọ̀ tó ń jẹ́ DNA? Ṣé bẹ́ẹ̀ ni tó bá mọ̀ túmọ̀ nǹkan tó ń pè ní DNA lábèrè? Láti ò mọ̀ túmọ̀ DNA débi pé á béèrè. À ń gbọ́.
Àwọn kò fẹ́ ṣe DNA everybody. Bí mi ò ṣe mọ̀ pé a ṣe fẹ́ra ni kí n dẹ̀ tó kí n tó wed ṣe for very long time.
Nígbà tí kátẹ́ wá sọ pé Lateef ní òun fẹ́ ṣe DNA everybody. Ibi tí orí ìwọ ò pé nìyẹn o sí nìyẹn. Ká wá sọ pé ká tiẹ̀ gba ọ̀rọ̀ ẹ gbọ́ níṣẹ́jú kan. Láti ní òun fẹ́ ṣe DNA everybody. Nǹkan tó ń sọ fún ẹ ní pé òun ò trust àṣànà ní ẹ́. Ó ní ó bèrè DNA. Ó mì pé ó mọ̀ pé òun dó Mùnírù, ó mọ̀ pé òun dó Desmond. Nǹkan tó ń message tó ń pass sí ẹ, ká tiẹ̀ kọ́kọ́ gbàgbọ́ for 3 minutes, ká ní rọ́kọ́ ló ń pa. Message tó ń fún ẹ ní pé àṣànà ni ẹ, òun ò trust ẹ, òun ò dẹ̀rù pé òun lòun lọ́mọ yẹn. Ìkànnì ẹ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ṣó mọ̀ pé wọ́n ló ń sọ eléyìí láàárín èmi àti ẹ, Láti ní òun ò mọ ọmọ tó máa ṣe. Mo ti play ẹ̀ ń bì láàárín èmi àti ẹ. Láti lọ́dọ̀ ọlọ́pàá gan sọ pé òun kọ́ lòun ń béèrè DNA. Tó bá wo ọ̀rọ̀ yẹn, wàá rí i pé ó lóun kọ́ lòun ń béèrè DNA. Ó yá, já wa lọ síbòmí. Mo fẹ́ ká lọ síbòmí kíákíá.
Àlùjọ, bolo ti fẹ́ kí n bẹ̀rẹ̀?
Ó ní Àlùjọ, ibo ló ti fẹ́ jẹ́ kí n bẹ̀rẹ̀?
Ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀?
Àlùjọ, ibo ló ti fẹ́ jẹ́ kóun bẹ̀rẹ̀? Màá gbọ́ ọ̀rọ̀ yẹn o.
Jò ṣé tìgbà tá a ṣe wedding tán tí second wife yẹn lẹ́gbọ̀n ẹ̀ sọ pé Aláàjì yáwó lọ́wọ́ àwọn, kí bá wọn gbówó àwọn padà.
Ó ní ṣé nígbà tí àwọn ṣe wedding tán pé tí ẹ̀gbọ́n Aláàjì ní Aláàjì jẹ gbèsè, onígbèsè ni, pé tí kò bá san gbèsè, òun á ṣe kí ni, òun á gbé lọ sílé ẹjọ́. Máa gbọ́ o.
Ẹgbẹ́ àwọn gbá Aláàjì lọ kóòtù tí mo dàṣírí bàlájì bóyá ẹgbówó ẹ lọ sọ fún wọn, ṣé ó yẹ kó rí bí àlùjọ?
Máa gbọ́ o.
This same second woman ló pè mí pé kí n lọ bèrè DNA lọ́wọ́ Fọlá.
Ó ní ìyá Múdá ló pe òun. Tún gbọ́ bẹ̀ yẹn o. Tún gbọ́ Ibẹ̀ yẹn o, ṣé mọ̀ pé àkọ́kọ́ ó ní Aláàjì yìí pé òun fẹ́ ṣe DNA gbogbo ọmọ. Níbí kí ló sọ? Ó ní ìyá Amúdá ló pọ̀ òun pé kóun béèrè DNA.
This same woman ló lọ bá àwọn blogger.
Ẹ rí i pé òun èmi náà ṣe ń ṣe.
Dúró àlùjọ, kó o tó ṣe ń hùn ìwọ ṣáà dúró.
Àlùjọ, bolo ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ibo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀, àlùjọ?
Ọ̀gá.
Ṣé tìgbà tá a ṣe wedding tán tí second wife yẹn lẹ́gbọ̀n ẹ̀ sọ pé Aláàjì yáwó lọ́wọ́ àwọn, kí n bá wọn gbówó àwọn padà, àjẹbẹ́ àwọn gbá Aláàjì lọ kóòtù tí mo dàṣírí bàlájì bóyá ẹgbówó ẹ lọ sọ fún wọn, tí ó yẹ kó rí bí, àlùjọ? This same second woman ló pè mí pé kí n lọ bèrè DNA lọ́wọ́ Fọlá.
Ó ní this same second woman yìí ló pè òun kóun lọ béèrè DNA lọ́wọ́ Fọlá. Ẹ wá béèrè pé ṣé òun ló ń do Fọlá, òun ló ń fẹ́ Fọlá ni? Ẹ wo irọ́ ọmọ burúkú yẹn, ọmọ jagun mẹ́yìn o. Ṣé òun ni ó ń fẹ́ Fọlá débi pé ó fẹ́ béèrè DNA? Ṣùgbọ́n tó bá dìgbà mi, àá tún jáde. Ah! Aláàjì ló ń béèrè DNA, ìwọ náà ṣàgbọ́n sìn. Àkọ́kọ́, ó ní Aláàjì kọ̀ pé òun fẹ́ ṣe gbogbo DNA ọmọ ẹni tó mọ̀ túmọ̀ DNA. Tẹ́ bá ní kó wá pé DNA gan, mo rò pé ó lè dá pè. Ṣùgbọ́n nǹkan tó wí sí, ó ní ìyá Amúdá ni ó pe òun. Ìyá Amúdá pé kó lọ béèrè DNA lọ́wọ́ Fọlá. Nínú àwọn ọ̀rọ̀ mi, a ní Gistlover ló sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé onírọ́ ni. Òun mo kọ́kọ́ fi ọ̀rọ̀ kan sínú ayé ẹ̀ ká fi top up pé tí n bá gbowó lọ́wọ́ ẹ̀ pé ká fún kí mo fẹ́ fọ̀ wọ́n wọ́rí ọ̀kan báyìí ni kò rí fún mi, ṣùgbọ́n tí mo ò bá gba owó lọ́wọ́ ẹ̀ pé mo fẹ́ fọ̀ wọ́n wọ́rí ọ̀kan báyìí ni kò rí fún, bó dẹ̀ ṣe máa rí fún nìyẹn. Ó yá, ìwọ gbọ́.
Tí second wife yẹn lẹ́gbọ̀n ẹ̀ sọ pé Aláàjì yáwó lọ́wọ́ àwọn, kí n bá wọn gbówó àwọn padà, àjẹbẹ́ àwọn gbá Aláàjì lọ kóòtù tí mo dàṣírí bàlájì bóyá ẹgbówó ẹ lọ sọ fún wọn, tí ó yẹ kó rí bí, àlùjọ?
Màá gbọ́ o.
This same second woman ló pè mí pé kí n lọ bèrè DNA lọ́wọ́ Fọlá. This same woman ló lọ bá àwọn blogger.
Ó ní this same woman náà ló pè òun kóun béèrè DNA.
Ẹ rí i pé òun
Ṣé o gbọ́ ọ̀rọ̀ yẹn? Kó máa wọ ọmọ àjàrà búkà yìí o. Irọ́ ti ba ayé ẹ̀ jẹ́. Tí wọ́n bá ní irọ́ ba ayé èèyàn jẹ́, Lizzy ni kó o wá mú. Dán láàrin èmi àti ìwọ. Wo Fọlá ń bì. Wo Làtí àti Fọlá. Wo bí inú ẹ Làtí ṣe dùn. Wo bí ojú ẹ ṣe kú. Èmi ò mọ kí àwọn àgbà ọkọ èèyàn. Ó wá jẹ́ pé ìwọ ló tún wá fẹ́ ya wèrè. Láti 2020 tó ní o gbọ́kọ́ ò wá nísinmi. Ènìyàn ọkọ mi mọ́ wájà fún ọ, ọlá o fẹ́ di blogger, ọ̀túnla kọ́wọ́ ẹ̀kan mi sínú fracas. Ẹ já lọ sí ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ tí ẹ já gbọ́ ọ̀rọ̀ tí arákùnrin yẹn sọ.
Anjorin fún ọ̀pọ̀lọpọ̀ Elizabeth Anjorin, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Lizzy Anjorin, fún ọ̀pọ̀lọpọ̀ ìdí, àtèyí tó dáa àtèyí tí kò dáa.
Ẹnu kì í sì lára Lizzy Anjorin.
Arákùnrin yẹn ní ẹnu kì í sìn lára Lizzy Anjorin. Má wò ó pé bí ẹ ń torí pé ìgbà tó ti wà lórí Facebook, kó tó dórí Facebook ni wọ́n ti tag as controversial. Kó tó dé orí Facebook, bí wọ́n mú pé ó jalè, ó jí mọ́tò, wọ́n á mú pé ó ń dọ́kọ̀ wọn. Arákùnrin yìí ní ẹnu kì í sì lára ẹ̀. Ọ̀yá.
Láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn tí òun
Ó ní láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, má gbọ́.
Àti Tóyìn Abraham ti ní gbọ́nmi sí omi òtó títí lọ di òní olónìí, ló fi jẹ́ wípé àwọn ènìyàn á sábà máa gba ọ̀rọ̀ Lizzy bí ẹni gbagba ọtí. Ọ̀pọ̀lọpọ̀ á máa fi ẹ̀sùn kan Lizzy Anjorin wípé gbogbo ènìyàn ló máa ń bá jà. Àwọn ẹlòmíràn á máa fi ẹ̀sùn
Ó ní wọ́n ń fi ẹ̀sùn kàn án. Arákùnrin yìí tẹ̀ tún ṣẹ́nu kò. Ó ní ọ̀pọ̀ á máa fi ẹ̀sùn kàn án. Irú táwa bá máa sọ ń sìn, á ní sọ pé wọ́n ń fẹ̀sùn kàn á, máa sọ direct ní pé gbogbo èèyàn ló ń bá jà. Ó ń bá fake profile jà, ó tún fi èèyàn lẹ̀, ó tún bá ghost jà, fake profile ó ń bá jà. Níbi táyé Lizzy Tadé. Táwa bá máa sọ, ẹni tí kò tó àbí ẹni tó ń bẹ̀rù ẹ̀ nínú àwọn èèyàn lá ní màá tún sọ pé arákùnrin yìí tún sì ń pẹ̀pẹ̀. Ọ̀ kí n sọ pé ó report ẹ̀ bó ṣe yẹ kó report ẹ̀ pé gbogbo èèyàn ló ń bá jà, nítorí pé ọkọ ò ní bímọ sílẹ̀ kó jọ̀bọ̀. Nígbà tí ìyá ẹ̀ náà wà láyé, ìjà iná ló fi mọ̀ ìyá tó bí. Gbogbo ará àdúgbò ló ti bájà tán. Ìyá tó bí náà, ìjà iná ni, ìjà iná ni. Ẹ wá ní ó bímọ kó má jà, ó gbọ́dọ̀ jà. Arákùnrin yìí ní gbogbo èèyàn ló ń bá jà, ṣé irọ́ ni ó pa? Èèyàn báyàn jà títí ó tún bá fake profile jà, fake profile. À ń gbọ́.
Wọ́n wípé èpè rẹ̀ ti pọ̀ jù, pàápàá fún àwọn ọmọ kéékèèké tí wọn
Ó ní arákùnrin ní èpè rẹ̀ pé àwọn èèyàn ní, ó ní arákùnrin yìí ní àwọn èèyàn ní orí ẹ níṣẹ́, orí ẹ ò tiẹ̀ pé. Ó ní bí ó ní o fẹ́ lọ fọlọ́pàá gbè ní, ṣé orí ẹ ò pé ni? Ṣé òun rorí ni? Ó rí bó ṣe ń report ọ̀rọ̀ ẹ̀ pé àwọn èèyàn ní. Irú tó bá ní o fẹ́ fọlọ́pàá gbérò, àwa ń sìn, àwa á gbà pé ok, o fẹ́ fọlọ́pàá gbé, bó tẹ̀ jẹ́ pé ò lè win. Bó tẹ̀ jẹ́ pé kò sílé ẹjọ́ tó lè gbérò èmi lọ tó fẹ́ win. Pé gbogbo ìṣe Lizzy Anjorin bíi kó ṣépè, kó ṣépè fọmọdé. Èèyàn tó lóun ń gbé ọmọ dání, ó wá ń ṣépè fọmọ lọ́mọ. Kí ló ń sọ fún ẹ? Bí ìgbà tó ń ṣépè fọmọ tó gbé dání ni. Àwọn èèyàn ò nídìí láti sọ pé ọmọ ẹ bóyá máa rí ni àbí báyìí ló ṣe. Bí ìgbà ogbé oní ogbó pòun ló dání. Ẹ onítúnfúlù lọ́wọ́, ó wá ní òun gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè. Ó mọ̀ pé ọmọ ẹ ló ń gbé ṣépè, pé tí mọ́mọ́ ẹ náà. Nítorí àwọn èèyàn á ní ọmọ kékeré ò lẹ́ṣẹ̀, ṣùgbọ́n tó bá mú ẹni tó péré ẹ̀ lábíamọ póun ń gbé ọmọ kékeré ṣépè, ó mì pé indirectly or indirectly ó ń ṣépè fọmọ tóun náà gbé dání ni. À ń gbọ́.
Ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́rùn. Lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí.
Tí kìí jẹ́ kí ẹnu dilẹ̀ lára Lizzy Anjorin ní ìjà òun àti Tóyìn Abraham, èyí tí wọ́n jà lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, níbi tó ti fi ẹ̀sùn kan Tóyìn wípé ilé alágbo ọmọ ló bímọ sí.
Ẹ bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbọ́, in fact, àwọn tí wọ́n jẹ̀yà rí, àwọn tí àwọn ẹbí wọn tó yẹ pé they were born with silver spoon, àwọn gan òun fi bẹ́ẹ̀ sọ pé kọ́rídìkù tálíkà débẹ̀ yẹn. Ṣùgbọ́n ìwọ́n tó jẹ̀yà rí, ká tiẹ̀ sọ pé oògùn owó ló ṣe, ṣùgbọ́n ìgbésí ayé ìyá tó bí aṣá àmọ́ bó ṣe rí rẹ́ wo, ìyá ẹ̀ tálákà ju èkúté church lọ. Ìyá tó bí ẹ tálákà ju èkúté church lọ. Káwá gbọ́ pé ẹni tó jẹ́ pé ẹnu àwọn tí wọ́n bí wọn ò jẹ́ nǹkan kan nú ayé, irú ẹ̀ láwa máa fi èèyàn kan bímọ sílẹ̀ alágbo, olòṣì làwọn kan, àwọn kan ò ní lárí. Ó rí báyìí ọmọ náà ṣe rí. Olòṣì lélẹ́yìí, eléyìí ò ní lárí. Kó mọ̀ pé even kó gbogbo nǹkan tó kó jọ, máa gbọ́ o. Gbogbo nǹkan tí ó kó jọ kò tó Ọlọ́run láti destroy a month. Kò ń ṣe yẹ́ ẹ̀ mọ́ ń sọ months. Aláìnílàákàyè láwo pé òun kó ọrọ̀ jọ, pé ọrọ̀ tóun wá kó jọ kò sẹ́ni tó nírú ẹ̀ mọ́. Tọ́lọ̀ ń bá máa deal pẹ̀lú ẹ̀ bó ṣe wà yẹn. In months, gbogbo nǹkan tó rò pé òun fi yahoo gbogbo ẹ̀ kó jọ, in months gbogbo ẹ̀ á parẹ́. Bó ń torí pé kò ní àròjinlẹ̀. Ọ̀pọ̀ ló ṣògùn owó tí wọ́n lówó. Ìwọ wá ṣe oògùn owó, oògùn owó ẹ wá jẹ́ fún ẹ, wá wò ó pé agbára ẹ ló tó bẹ́ẹ̀. Ẹ rí bó ṣe máa ń sá ní iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ni, iṣẹ́ ni. Tó bá ti ṣiṣẹ́ wá, mélòó nínú yín tẹ̀ ń tẹ̀lé? Mélòó nínú yín? Ẹ̀yin náà ní ẹ̀ ń ṣiṣẹ́, ń ṣiṣẹ́. Iṣẹ́ kọ́ ni wọ́n ní ká ṣiṣẹ́ bí ẹrú. Wọ́n ní kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ìdí tóun náà fi ń pariwo iṣẹ́ ni, mo ti jí láàárọ̀, 3 a.m. mo jí, 3 a.m. mo sùn. Òun ní pé ẹni bá ń ṣerú ẹ̀, wọ́n ní láti wọ́n ń cover nǹkan kan ni. Wàá rò pé ìdí iṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n ti ń rí owó. Wàá rò pé ìdí iṣẹ́ tí wọ́n ń ṣe ni wọ́n ti ń rówó. Ó ń ṣẹlẹ̀ ńlùú òyìnbó náà. Tó bá lọ wo àwọn Asians, tó bá lọ wo àwọn Asians ní especially ní UK, àwọn náà kàn ní àwọn, they are into estate agents, they are into, but tó bá wo nǹkan tí wọ́n fi, they are into oògùn olóró. Oògùn olóró gan ni wọ́n ń ṣe. Ṣẹ́rí, that's the bí Lizzy ṣe operate nìyẹn. Orí ibi náà láti gba nígbà tó ń dúnadúrà ẹsẹ̀ àti apá. Èmi ń sọ fún yín pé ó ń ṣe píkà fún yahoo. Ó dàbí ìgbà tó wá ń sọ̀rọ̀ kan, ah, lágbáyà ẹ lára àwọn tó jẹ́ ọ̀tá òun ń sìn, ah, ẹ BC PMP àmà oh, èmi ò jọ̀rẹ́ ẹ tẹ́lẹ̀. Bàbá sí ọmọ la jẹ́ bọ́ ńgbà tí bàbá bá ń bọ́mọ ẹ̀ sọ̀rọ̀ tí kò bá gbọ́. Nígbà tí o bá múyàn ní bàbá pé bàbá sọmọ, Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, má jà mọ́. Ṣùgbọ́n ìjà tá a ní kó o má jà mọ́ yẹn, òun ló fẹ́ jà. Tẹ nínú àwọn ọ̀rọ̀ ẹ̀, á ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta lòun ń ṣe. Máa gbọ́ ọ̀rọ̀ yẹn o. Ó ní nílé wa, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta la máa ń ṣe. Ìwọ tó ń ṣe ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ǹjẹ́ ó yẹ kó o tún announce pé ó convert sí Muslim? Lára àwọn irọ́ ènìyàn. Ìbùkún Àkànní yẹn, Lizzy Anjorin, nǹkan tá a mọ ìyá tó bí, Christian ni. Ìyá tó bí, Christian ni. Tẹ́ bá rí i pé ó lóun borí ní, ó padà borí, ó lóun ń borí. Èmi ò mọ kí èèyàn máa borí kó má kírun. Èèyàn lóun ń borí, ó dẹ̀ sì ń kọ́, ó fi oògùn, ó sì ń fi oògùn kọ́lé, ó sì gbàgbọ́ nínú ìborí, ó ń borí. Èèyàn ń lọ Mẹ́kà, ó dẹ̀ sì ń nígbàgbọ́ nínú oògùn kan pé abẹnú gọ̀ǹgọ̀ kan wà níbì kan. Òun ni pé ìborí yẹn ẹ láti attract Aláàjì tó bá gbé lọ́wọ́ ni. As at that time, Muniru ló gbé lọ́wọ́. Muniru náà dẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé nítorí kó lè fẹ́ Muniru ló ṣe ń borí. Ẹ wá rí pé ńgbà tó ò fẹ́ Muniru mọ́, ìborí yẹn náà wúlò. Kí ló padà ṣe? Ó padà ju borí yẹn sí ẹ̀gbẹ́ kan ni. À ń gbọ́.
Èyí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú, pàápàá lórí ẹ̀rọ ayélujára lásìkò náà, tí wọ́n sì tàbùkù Lizzy Anjorin púpọ̀. Ohun mìíràn tó mú kí ẹnu máa kún Lizzy òun ni ìjà Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó, èyí tó bẹ̀rẹ̀ láti ọdún tó kọjá títí di òní olónìí. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́ báyìí, ìwọ̀nba ni a lè sọ lórí ẹ̀. Ohun mìíràn tó jẹ́ kí Lizzy Anjorin di ẹni tí ẹnu gbogbo ènìyàn ń kùn òun ni ọ̀kẹ́ àìmọye ènìyàn èyí tí Lizzy Anjorin máa ń bá jà ní gbogbo ìgbà.
Ó bá Rónkẹ́ Oṣòdì Òkè, òun náà ló bàjá. Kẹwàá wò ó pé èèyàn kan wọ́n ní ó ń jà kiri, ó ń bínú. Saheed Balogun, the same person yìí náà ló bàjá. Rónkẹ́ Oṣòdì Òkè, Fathia Balogun, the same èèyàn kan yìí náà ló ń bá gbogbo wọn jà. Ta ló tún kù? Ẹ rán mi létí. Madam Surutu, the same person yìí náà ló ń bá gbogbo wọn jà, èèyàn kan yìí. Ẹ rí i pé nǹkan tí ìyá ẹ gbélé lọ́wọ́ òun ló ń ṣe. And at the end of the day, kò sígbà tó ní end up, ó ti ń ya wèrè o. Kò kàn tí ìyá tán ni bí ìyá ẹ náà ṣe ya wèrè. Ẹ jẹ́ àgbọ̀lọ̀.
Paríparí àti pabambarì òun ni wípé Lizzy kì í dúró lórí ẹni tó ń bá jà nìkan, a tún máa fi ẹnu kan àwọn èèyàn, pàápàá àwọn ọmọ onítọ̀hún. Ìjà
Ẹni yìí wá ní bí èmi ò mọ̀dí tó fi ń kanra mọ́ ẹni yìí. Ó ní Splash TV, ó tiẹ̀ máa ń polówó àwọn èèyàn gan. Tí o ò bá fẹ́, tó bá nídìí followers sí page ẹ, ìwọ ṣáà lọ pé Lizzy, ìjà tó ń.